O ṣé o.
Àǹtí Ìfẹ́. Àǹtí Ìfẹ́ of the Ifelization. Àǹtí Ìfẹ́, àárọ̀ ẹ wá look delicious. Mo wá fẹ́ bá pè é ní Àǹtí Ifelicious.
Adéjọ, kí ló fẹ́?
Ṣé dáadáa lẹ dé? Ṣàlàáfíà ni? Ẹ rárá máa dẹjú.
Ó ṣàárọ̀. Mi ò gbọ́dọ̀ engage ẹ láì bọ́ lọ́rùn mi sọ̀rọ̀. Mo need láti gbàdúrà báyìí. Ṣó gbọ́?
Ẹ wá máa ní sùúrù.
Lórúkọ Jésù, mo rí bí sínú ẹ̀jẹ̀ Jésù. Ah, wọlọ́run Jésù Kristi. Bí mo ṣe wọlé, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi wọlé. Bí mo ṣe wọlé, Jésù Kristi bá mi wọlé. Bí mo ṣe wọlé, ẹ̀mí mímọ́ bá mi wọlé. Mo rí gbogbo inú ṣọ́ọ̀bù mi sínú ẹ̀jẹ̀ Jésù. Olórí burúkú Customer, Jésù bá mi lé tèfètèfè.
Èmi á wá padà wá.
Olórí burúkú customer, Jésù bá mi lé tèfètèfè.
Àǹtí Ìfẹ́.
Àwọn olóríire customer.
Gbangba náà, àmọ́ sísọ.
àwọn tó mọ̀. Iye ẹ̀jẹ̀ Jésù mo fi fọ ilẹ̀ yín mọ́. Jésù ọba yìí, mo fọ gbogbo bí yìí ní mímọ́ ni.
Few moments later.
Aláwàláì, kò sí nǹkan tí anybody lè sọ fún mi níbí ìbá ilé mi. Àǹtí Ìfẹ́ ló pa Jésù.
Nípa Ọlọ́run mímọ́, nípa ìjọba ọ̀run, àwọn kò mú wá tọ̀ mí wá.
Kódà àwọn ló gbé àpò owó ló gbé fún Judas. Torí báwo ni èèyàn á ṣe gba àdúrà láti bí wákàtí kan láì sí parish?
Jésù, mo fi gbogbo àga mi, gbogbo irinṣẹ́ mi ẹ̀jẹ̀ Jésù.
Hey!
Fi ẹ̀jẹ̀ ìwọ Ọlọ́run o.
Kó organize èèyàn kí èèyàn máa fàdúrà jagun fún Nàìjíríà gan kò gbọdọ̀ létò yìí.
Ah, Jésù Kristi. Apá mi sínú ẹ̀jẹ̀ Jésù.
Ẹ káàárọ̀ mà o.
Ẹ káàárọ̀ mà o.
Mọ̀mí, ojú mi ní kẹrù, eyes contact. Ṣe rí ẹ báwo lè dára yín láàmú o. Tọ́wọ́ bá parí àdúrà tó ń gbà yìí, wọn ò ní dá yín lò. Àmọ́ tẹ́ bá lè ní sùúrù, wọn á tó ṣe tọ́jà pé mo ti ń gbà wá Lord's Prayer.
Lórúkọ Jésù tí mo gbàdúrà. Àmín, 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 àmín. Fire, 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 fire. Jésù ògo. Ló ṣe.
Ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀ mà o. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àdúrà gbà o.
Àmín o, ẹ jọ̀ọ́.
Èmi máa padà wá o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ṣé kò sí, ẹ jọ̀ọ́, kí mo lè ṣe fún yín?
Ẹ ṣé mà, àdúrà kúkú gbà.
Àmín.
Àbúrò mi yìí ni mo mú wá sọ́dọ̀ yẹn kó wá kọ́ṣẹ́ tí lọ.
Ẹ̀jẹ̀ Jésù. Kọ́ṣẹ́ lọ́dọ̀ tèmi?
Bẹ́ẹ̀ ni.
Ah, àǹtí, ẹ má bínú, kò lè kọ́ṣẹ́ lọ́dọ̀ mi o.
Ṣé kò sí mà?
Ṣé ẹ̀yin ò rí ni? Ẹ rí nǹkan tó, ah, ẹ̀yin náà ẹ yí. Ẹ yí. Ah, Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ah ah. Ẹ kò lè kọ́ṣẹ́ bí.
Kí ló dé? Kí ló ṣe fún yín?
Ah, ẹ tún bí mí ni. Kí ló kó sí yìí? Ah, gbogbo àwọn tó bá máa wọnú ṣọ́ọ̀bù tèmi, wọ́n gbọ́dọ̀ wọ aṣọ tó máa bá ìjọba ọ̀run lọ. Eléyìí, ah ah, èdè jẹ́ kó jáde báyìí, ẹ lè ṣiṣẹ́ bí o. Ẹni bá máa bẹ́ mi ṣiṣẹ́, ó máa san ₦10,000 owó fọ́ọ̀mù. Kò dẹ̀ ń ṣe owó yẹn ní problem mi. Ó gbọ́dọ̀ mọ Ọlọ́run, ó gbọ́dọ̀ mọ Jésù Kristi. Ẹ bó ṣe wà yìí, mo gbọ́dọ̀ fún ní Bíbélì.
Àǹtí Ìfẹ́, ní sùúrù. Ṣé nǹkan tó wọ̀ ẹ́ ní problem? Ẹ má worry, kò ní ìwọ̀ wá tó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ yín.
Ah, kò ń ṣèyẹn nìkan.
Kò ní wọ̀ wá.
Àti pé mo ṣe wà yìí, aago 7 ni mo máa ń ṣí ṣọ́ọ̀bù mi, gbọ́dọ̀ ṣáájú ẹ̀ débí o. Àwọn tó mọ̀ nípa heavenly goal, àwọn nìkan, àwọn nìkan, àwọn nìkan ló lè bá mi ṣiṣẹ́ ń bí.
Ẹ wọ, ẹ má worry, àǹtí Ìfẹ́. Ṣé gbogbo tó ti sọ pátápátá pátá la máa mú ṣe? Ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ lórí aṣọ tẹ́ sọ yẹn, tó bá ti ń bọ̀ wá kọ́ṣẹ́, aṣọ yẹn kò tún ní wọ àwọn aṣọ bẹ́ẹ̀ mọ́, ó máa wọṣọ gidi wá sọ́dọ̀ yín ni.
Máa wọ jẹ̀lì
Ṣó ti yé yín?
Mi ò, gbogbo àwọn èèyàn tó súnmọ́ èmi ni wọ́n mọ̀ nípa Jésù Kristi àti ìjọba ọ̀run. Ah, wọ́n yẹ wà yẹn, tí n bá máa gbà wọ́n, wọ́n máa gba Jésù ní personal Lord and personal Saviour.
Ṣó ti ń gbọ́?
Yes ma.
O ti ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Báwo ṣọ àkísà ìwọ náà ò fẹ́ o.
Yes,
Bọ́ọ̀dù ege lọ́gẹ́ mi ò fẹ́ wàhálà o.
Yes, ma.
Iṣẹ́ lè wá kọ́ o. Kúnlẹ̀ kó kí wọn, kó kí wọn.
Dídé, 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 dídé. Blood of Jesus, blood of Jesus. Mo ṣe gbàdúrà tán ni, kó má contaminate ibi.
Yes ma. Yes ma.
Ẹ wò, ẹ má bínú ìyá mi, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá la máa ṣe. Ọ̀la, aṣọ gidi, owó fọ́ọ̀mù ẹ tó ti ń gbé, iṣẹ́ lè wá kọ́ bí o.
Yes ma. Yes ma.
Kọjá síwájú kó lọ́wọ́ sọ gidi oníranù. Ẹ ṣé ìyá mi, a rí yín bá o, ẹ ṣé o.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ah! Ẹ wo nǹkan tọmọ yìí pọ̀n sẹ́yìn. Ẹ̀jẹ̀ Jésù pọ̀n sẹ́yìn. Ah! Ẹ̀jẹ̀ Jésù, mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi fọ gbogbo bíi contamination mo fi.
Ẹ lẹ́, ẹ kú àdúrà. Eli Eli lama sabatani.
Adé.
Àǹtí Ìfẹ́.
Ká ní kì í ṣe pé mo mọ̀ ẹ́, máa ní pé ìwọ lèṣù fẹ́ lò láti fi dènà mọ́ ìjọba ọ̀run. Ó rí pé mo wà nínú spiritual warfare, ó dẹ̀ ń disturb mi.
Applaudis ma.
Jọ, kí ló fẹ́?
Mo wá rí fún kan tó ṣe pàtàkì ní, àǹtí Ìfẹ́.
Ṣé o ti fẹ́ fi ilé ayé ẹ̀, ṣé o ti fẹ́ fi ilé Ọlọ́run lọ́wọ́?
Ẹ bẹ́ẹ̀ ni. Àmọ́ bẹ́ẹ̀ sọ wọ́n tún pọlọpọlọ, mo dé junction bí tó yẹ kí n give life in Christ, mo ní láti padà.
Understand báyẹn?
Adé, òun confuse mi. Bẹ́ẹ̀ ni, àmọ́ kò tí ì yá. Jọ, èwo ni kí n fọwọ́ mú nínú méjèèjì?
Ẹni sùúrù, sápá ni.
Kí ni ń jẹ́ sápá?
Àló tún bá lọ add mi ní C close friend ní Instagram. Kí a fẹ́ jọ máa view story ara wa. It's unfair.
Sápá.
Ibi tó dé, àǹtí Ìfẹ́, ó gbá mi ló kọ́ ọ̀hún Ó ti fẹ́ pa mí.
Ah, Jésù, ẹ̀jẹ̀ Jésù. Bíbélì mi dà, ẹ̀jẹ̀ Jésù, Jésù o, gbogbo ogun sápá bá mi gbé.
Ẹ ká kí ni gbogbo eléyìí tẹ́ ń gbọ́n bí ewé jóbélé? Mo ní sápá mú mi, ẹ̀yin wá fẹ́ pa mí kí sápá tó pa mí.
Ẹ ṣe bí wo náà ló sọ pé sápá ti fẹ́ jókè, mo dẹ̀ fẹ́ fi ẹ̀jẹ̀ Jésù, mo fẹ́ fi nà jáde.
Àǹtí Ìfẹ́, ebi ló ń jẹ́ sápá.
Adé, sápá, ebi, báwo ló ṣe tán?
Ebi ló ń jẹ́ sápá, àǹtí Ìfẹ́, tẹ́ ẹ bá mọ̀. Ebi ló ń pa mí bí olórí burúkú. Ẹ máa jẹ́ kọ́kọ́ ìtú mi kalẹ̀ bíi mọ́nàmọ́ná. Understand báyẹn? Kébi mi má bá wa pa mí kú ni mo ṣe wá bá yín, àǹtí Ìfẹ́. Bíbélì ló ní ẹni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o. It's unfair. It's unfair, àǹtí Ìfẹ́. Mo bá kìíní ẹ̀yin ò bá kiri.
Adé, máa lọ.
Pé kí n má padà.
Adé, Adé, máa lọ.
Àbí mo tiẹ̀ lè rí nǹkan kan bí má.
Adé, wo sórí tí n bá fún ẹ ní holy slap, wàá ṣubú sọ̀hún ni o. Tomorrow might be too late, Adé. Give your life to Christ. Heaven is the goal, Adé.
Ẹ̀yin wá ní sùúrù. Ẹ̀yin pé ẹ̀ ń gbẹ. Bẹ́ẹ̀ ṣe ń pariwo, ẹ̀ ń gbẹ.
Adé.
Èmi wá ní kankan tí mo fẹ́ sọ fún yín. Ṣọ́ọ̀bù yìí ti side hustle ní fún yín o. Ọlọ́run ti pè yín, ẹ̀yin gbé fò sí DND ni. Ẹ máa wá gbé fóònù yín torí ẹ ti fi bí 2 hours gbàdúrà látàárọ̀ tẹ́ ti dé ṣọ́ọ̀bù. Ẹ wá gbé fóònù yín, ẹ tú, ẹ rí miss call Ọlọ́run, ẹ pọ̀ Ọlọ́run padà. Ẹ lẹ ti ṣe tán.
Ojoojúmọ́ lèmi àti Ọlọ́run mi máa ń sọ̀rọ̀.
Ẹ wo orí fóònù.
Ojoojúmọ́ ni Holy Ghost, Holy Spirit, the Son, the Father, the Son and the Spirit lájọ máa ń sọ̀rọ̀.
Àyà.
Adé, máa lọ. Ìwọ ni kó lọ fi ayé ẹ, kó lọ fi fún Jésù. Tomorrow might be too late. Adé, give your life to Christ. Adé, máa lọ. Báńkì sápá tó bá délé.
Àǹtí Ìfẹ́.
Adé, máa lọ.
Mo mà ti ń lọ, àǹtí Ìfẹ́.
Adé, máa lọ. Gba Jésù Kristi lọ́ba o. It might be too late tomorrow, Adé.
Tóbìnrin bá ti ń yàlè tí bàbá yóò pọ̀pọ̀, ẹ ti pa, ẹ ti pa, ẹ̀yin lẹ pa.
Òun nìkan ni mo ní, àwọn bá mi jẹ́ ọkọ mi.
Mo rò pé ẹ ti ya wèrè. Ó nìkan wọlé nígbà tẹ́ ń ṣe yùkúyùkú káàkiri, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ àbí kí ni fi ń hun yín, àbí ẹ ti fi ń pa? Kò sí wàhálà, kò kú, ó ń sùn ní ariwo. Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ pè wọ́n, ẹ pè wọ́n látẹ̀tí, ẹ pè wọ́n látẹ̀tí, ẹ pè ẹ yàdé kùn bẹ́ẹ̀, ẹ pè rọ̀gbà, ẹ pè rọ̀gbà jẹ́ ẹ jẹ́ sáadà, ẹ pè rọ̀gbà, ẹ pè rọ̀gbà. Rọ̀gbà.